Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín o látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ ti Timothy tòun ti Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn, ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ náà síwájú lẹ́yìn ìgbà táwọn àṣírí kọ̀ọ̀kan tú nínú ọjọ́ lónìí o. Amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nílẹ̀ yìí, ìyẹn Fẹ́mi Adésínà, ti padà ń jẹ́ kó di mímọ̀ gangan ìdílé tí Olódùmarè ò tí ì gbẹ̀mí lẹ́nu ààrẹ Muhammadu Buhari o. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná nílẹ̀ wa Nàìjíríà ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí ìdí gan lẹ́yìn tí àwọn ilé-iṣẹ́ nílẹ̀ yìí ti ṣe ń jẹ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lówó tó tó bíi tírílíọ̀nù 5.2 náírà o. Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo ti ṣe àfihàn àwọn kan léyìí tí wọ́n ń jí èèyàn gbé wu ìwà ìkà míì lágbègbè náà. Arákùnrin kan léyìí tó wá láti ìpínlẹ̀ Delta ti padà gba ẹ̀mí lẹ́nu ẹnìkan léyìí tí wọ́n jọ ń gbélé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó nọ́mbẹ̀ o. Arákùnrin kan ti padà rí ìjàmbá ọkọ̀ kan pàdé báyìí lẹ́yìn ìgbà tí ọkọ̀ rẹ̀ ṣe ìkọlù pẹ̀lú ọkọ̀ ojúrin kan lólùwà Àbújá o. Ẹkún bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí àwọn ẹbí olóògbé Bámiṣẹ́ gbìyànjú sin arábìnrin náà ní ìlú Èkó. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré jù èèyàn bíi 16 tòun ti 17 míì ló ti gbẹ́mìí tó sì sọnù báyìí lórílẹ̀‐èdè Malaysia lẹ́yìn ìgbà tí ìjìnlẹ̀ kan wáyé ń bẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flying Eagles ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ náà ni yóò gbegedé nínú ìdíje kan léyìí tó ń bọ̀ lọ́nà láìpẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ léyìí tó ń bẹ láàrin Timothy Adégòkè tóun ti Abdulrahman Adédọ̀yìn síwájú lẹ́yìn ìgbà tí àwọn àṣírí ńláńlá kan padà tú báyìí nílé ẹjọ́ lónìí o. A gbọ́ wípé ilé ẹjọ́ léyìí tó fi ìdí kalẹ̀ sí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà sún ìgbẹ́jọ́ náà síwájú báyìí lẹ́yìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin Timothy Adégòkè tóun ti Abdulrahman Adédọ̀yìn sí ọjọ́ 2 oṣù kejì ọdún 2023 báyìí lẹ́yìn ìgbà tí wọ́n sún ìgbẹ́jọ́ náà sóní tẹ́lẹ̀ rí o. A gbọ́ wípé ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún Rahman Adédọ̀yìn, ìyẹn Kéèké Ẹlẹ́ja, ló ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ lónìí fún ilé ẹjọ́ náà tóun ti adájọ́ wípé òun ò láǹfààní láti mú ẹlẹ́rìí òun wá lórí ẹjọ́ náà. A gbọ́ wípé Kéèké Ẹlẹ́ja náà ló tẹ̀wájú nípa sísọ fún adájọ́ náà wípé ọlọ́pàá ọ̀hún ni ó nílò láti gba àṣẹ náà lọ́wọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó di pé yóò láǹfààní láti wá sílé ẹjọ́ náà gẹ́gẹ́ bí ẹlẹ́rìí o. Ìròyìn ló wá tẹ̀wájú wípé ẹnìkan lẹ́yìn tí wọ́n tún fi ẹ̀sùn kàn, ìyẹn Adédèjì Adéṣọlá, ló wá ń padà wá ń jẹ́ kó di mímọ̀ fún ilé ẹjọ́ ọ̀hún wípé gbogbo ohun tóun ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló sì wà bákan náà o. Ó tẹ̀wájú wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí òun ti ṣe pàdé Rahman Adédọ̀yìn ló ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe pò òun wá sí ilé náà o. Ó pé ilé Rahman Adédọ̀yìn lòun ti padà fọwọ́ sí rìsíìtì kan léyìí tí ọmọ Abdulrahman Adédọ̀yìn, ìyẹn Rahim Adédọ̀yìn, ń pa aláṣẹ fóun láti tètè fọwọ́ sí. Ó tún padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé kó di pé òun kúrò ní ilé ìtura náà ló jẹ́ wípé ẹ̀rọ ìkálẹ̀ lẹ́yìn tó bẹ́ẹ̀nbẹ́ẹ̀ sì ń ṣiṣẹ́ dáadáa, àmọ́ lẹ́yìn ìgbà tóun padà débẹ̀ lòun ṣàdédé rí pé ẹ̀rọ ìkálẹ̀ ọ̀hún kò mà sí ń bẹ̀ mọ́. Ọ̀gbẹ́ni náà ló tún wá padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé tóun àti Abdulrahman Adédọ̀yìn àti Rahim Adédọ̀yìn ni wọ́n jọ wà ní ilé ìtura náà papọ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o. Ẹni tí ń ṣe ìyáàfin Adépèlé Òjó náà tí wọ́n padà wá ń pa láṣẹ báyìí sún ẹjọ́ náà síwájú tí di ọjọ́ 2 oṣù kejì ọdún 2023.
Màmá náà ló tún wá ń padà wá ń jẹ́ kó di mọ̀ fún ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Adédoyin, ìyẹn Kékè Ẹlẹ́ja, láti pé ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí wọn ló wà ní ìkàlẹ̀ ní ọjọ́ lẹ́yìn tí ìgbẹ́jọ́ náà yóò tún bá máa wáyé ní ọdún tó ń bọ̀ o. Ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ààrẹ Muhammadu Buhari, ìyẹn Fẹ́mi Adésínà, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí ìdígan lẹ́yìn tí Olódùmarè ò tí ì gbẹ̀mí lẹ́nu ààrẹ Muhammadu Buhari o. Ẹni tí ń ṣe Fẹ́mi Adésínà náà ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń ṣe ayẹyẹ léyìí tó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti ṣe pé 80 ọdún níye. Ó sọ̀rọ̀ náà jáde wípé èyí ló jẹ́ ìdùnnú fóun pátápátá wípé ààrẹ Muhammadu Buhari léyìí tó ń wà lẹ́yìn rẹ̀ ló jẹ́ ẹni tó jẹ́ adarí dáadáa, tó sì jẹ́ ẹni tó pé ọkàn rẹ̀ balẹ̀ tí kò sì kí ń fa wàhálà rárá àti rárá o. Ó pé kódà bí Olódùmarè ti ṣe wá fún ààrẹ Muhammadu Buhari ọ̀hún ní ìlera léyìí tó péré ló jẹ́ ohun tí ó múnà ń dùn púpọ̀ púpọ̀. Ẹni tí ń ṣe Fẹ́mi Adésínà náà ló ń tẹ̀wájú pé ààrẹ Muhammadu Buhari jí ẹni tẹ́ pé ọwọ́ rẹ̀ mọ́, bẹ́ẹ̀ tí ọkàn rẹ̀ sùn tì tún mọ́ pẹ̀lú bákan náà o. Ó tẹ̀wájú pé ní ọdún 2017 wípé ààrẹ Muhammadu Buhari ló ṣèjòjò púpọ̀, àmọ́ lẹ́yìn rẹ̀yìn Ọlọ́run tún wá padà wá fún ní ìlera léyìí tó péye tí di àkókò tí a wà yìí. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí inú òun dùn tóun sì ń fò fáyọ̀ wípé ààrẹ Muhammadu Buhari lára rẹ̀ wà ní pépé o. Ó tẹ̀wájú pé lẹ́yìn oṣù bíi 5 lẹ́yìn tí yóò wà níwájú báyìí lọ́pẹ́ ààrẹ Muhammadu Buhari yóò máa gbé agbára sílẹ̀ fún ìjọba tuntun tí yóò sì máa gbọ́ná ilé rẹ̀ lẹ́yìn tó wà ní Daura lọ láti máa bá àwọn ẹbí rẹ̀ ṣeré tóun ti ṣayọ̀yọ̀ níbẹ̀ o. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Zainab Ahmed, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ilé iṣẹ́ lè tó tó 5,000 níye ló ń jẹ ìjọba àpapọ̀ nílẹ̀ lówó lè tó tó bíi tírílíọ̀nù 5.2 náírà o. Ẹni tí ń ṣe mínísítà náà ló sọ̀rọ̀ náà jáde ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger lọ́jọ́ Thursday lánàá o. Mínísítà òun ló ti wá ń jẹ́ kó di mímọ̀ tẹ̀wájú wípé owó lẹ́yìn tí àwọn ilé iṣẹ́ náà ń jẹ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló pọ̀ lápọ̀jù. Ẹni tí ó padà ṣojú mínísítà náà nínú ọ̀rọ̀ náà, ìyẹn ni Victor Omata, lẹ́yìn tó ń pe àwọn ilé iṣẹ́ lẹ́yìn tó tó bíi 19 níye ní àwọn ilé iṣẹ́ náà ni wọ́n ń jẹ lówó lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gbogbo pẹ̀lú gbogbo àwọn ìwádìí lẹ́yìn tí àwọn ṣe làwọn ti rí wípé owó lẹ́yìn tó tó bíi tírílíọ̀nù 5.2 náírà ni wọ́n jẹ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó gbogbo ìgbésẹ̀ làwọn tí wọ́n padà ń gbé báyìí láti pé àwọn gbowó náà padà sínú àpò ìṣúná ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ìpínlẹ̀ Ondo ti ń jẹ́ kó di mímọ̀ báyìí lónìí Friday wípé àwọn ti ráwọ́ tó àwọn kan lẹ́yìn tí wọ́n ju 6 lọ tí wọ́n sì jẹ́ agbésùnmọ̀mí ajínigbé tòun ti olè tòun ti jàgùdà pálí mí o. Ikọ̀ náà ló ń jẹ́ kó di mímọ̀ ní ìgbà tí wọ́n fi ojú àwọn bíi 26 kan hàn ní ìlú Àkúrẹ́ wípé àwọn fọwọ́ tó àwọn kan lẹ́yìn tí wọ́n hu ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ Ondo tóun ti agbègbè rẹ̀ bákan náà o. Ẹni tí ń ṣe àdarí fún ikọ̀ Àmọ̀tẹ́kùn lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo náà, ìyẹn olóyè Adétúnjì Adélẹ́yẹ, ló ń padà wá ń fi ojú àwọn àti láàwí náà hàn wípé níṣe ni wọ́n ń ja olè, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n tún ní ìbọn lọ́wọ́ láì ṣe pé wọ́n gba òfin pẹ̀lú. Bẹ́ẹ̀ sì tún rèé, ó tún nàka lébù sí wọn wípé wọ́n ń lu ìwà gbájúẹ̀ tó ń ti àwọn ìwà míì léyìí tó ní ṣe pẹ̀lú jìbìtì o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí pé ọ̀gá àgbà náà ló pé níṣe ni àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí léyìí tọ́wọ́ kọ́kọ́ bà ló jẹ́ wípé wọ́n ń lo kẹ́míkà kan papọ̀ tí wọ́n sì ń dà sáwọn èèyàn nínú ilé kí wọ́n lè sùn lọ fọnfọn kó di pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa jí wọn ní nǹkan o. Ó pé àwọn mẹ́fà yìí ní ọwọ́ padà tẹ̀ lẹ́yìn ìgbà tí ìròyìn tẹ̀ wọ́n lọ́wọ́ wípé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fo fẹ́ǹsì tó ń ti ìgànná àwọn èèyàn wọlé láti da kẹ́míkà sí inú ilé onílé káwọn tó wà níbẹ̀ kó lè sùn lọ. Wọ́n pé níṣe ni àwọn àtìláàwí yìí ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lẹ́yìn tí ò ṣe fẹnusọ nínú ilé onílé lẹ́yìn tí wọ́n bá wọ̀ o. Wọ́n pé lẹ́yìn táwọn ará ilé ọ̀hún bá ti padà sùn lọ lẹ́yìn tó ti da kẹ́míkà síbẹ̀ ló jẹ́ wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa jí wọn lẹ́rù kó tí wọn yóò sì jí wọn lówó kó ń gbà mí o. Ó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n tún ń bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ wọ́n bá jóbìnrin lọ́nà àìtọ́ o. Ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ló gbogbo èyí làwọn padà rí ṣe lẹ́yìn ìgbà tí àwọn gbé operation gbálégbáko kan lóde lẹ́yìn tó yẹ pé àwọn fi ń ṣọ́ àwọn ojúnà ojúnà tó ń ti àwọn ìlú sí ìlú lẹ́yìn tó ń bẹ lágbègbè náà o.
Ó pé àwọn ibi tí àwọn ti ń ṣiṣẹ́ náà ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń ti ìpínlẹ̀ míì lẹ́yìn tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí o. Arákùnrin kan lẹ́yìn tó ń gbé ní ìpínlẹ̀ Delta ti padà pa ẹnì kejì rẹ̀ báyìí lórí owó iná lẹ́yìn tó padà fa ọ̀wùọ̀wù lágbègbè náà o. A gbọ́ wípé ẹnìkan tí a mọ̀ sí Godstime Oke ló ti padà pa ẹni tí wọ́n jọ ń gbélé papọ̀ báyìí tí a mọ̀ sí Gaga Alia lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó lẹ́yìn tí ò ju 300 lọ o. A gbọ́ wípé owó náà ni ó padà fa wàhálà lágbègbè kan lẹ́yìn tí ó jẹ́ ojúlé 32 àdúgbò Olè ní Òkúmágbà ní ìlú Warri ní ìpínlẹ̀ Delta o. Ìròyìn ṣàlàyé pé èyí ló wáyé ní dédé aago 10 ìrọ̀lẹ́ ní ọjọ́ Wednesday o. A gbọ́ wípé ọwọ́ alẹ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ ní ọjọ́ Wednesday bákan náà. Wọ́n pé ọ̀kẹ́ ọ̀hún ló ń bèrè lọ́wọ́ Alia láti tètè fún òun lówó kan léyìí tí ọ̀kan lára àwọn aráalé tí wọ́n sọ fún un. A gbọ́ wípé ọ̀kẹ́ tòun ti Alia náà ló jọ ń gbénu yàrá kan náà, àmọ́ tó yẹ pé àkókò tí ọ̀kẹ́ náà jáde lọ láti lọ síbì kan, àmọ́ tó yẹ pé ẹni tí ń ṣe Alia padà gbowó lọ́wọ́ ọ̀kan láwọ̀ ayálégbé náà o. Ìròyìn ṣàlàyé báyìí wípé ẹni tí ń ṣe Alia ló kọ̀ láti kówó ọ̀hún sílẹ̀ fún ọ̀kẹ́, àmọ́ lẹ́yìn tó padà fa wàhálà tó ti gbọ́n mi sómi òtó láàrin àwọn méjèèjì o. Wọ́n pé owó lẹ́yìn tí Alia náà gbà lọ́wọ́ ọ̀kan lára ayálégbé gan lẹ́yìn tí ó kọ̀ láti kó sílẹ̀ ló padà fa wàhálà tó ti gbọ́n mi ò sí omi òtó lágbègbè náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ọ̀kẹ́ náà padà fi ìgò ó fi gún ọ̀rẹ́ rẹ̀ pa lẹ́yìn tó padà mú ẹ̀mí rẹ̀ lọ o. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ti ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ti padà mú arákùnrin náà báyìí tí àwọn sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Arábìnrin kan ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn tí ọkọ rẹ̀ ṣe ìkọlù pẹ̀lú ọkọ̀ ojúrin lẹ́yìn tó ń bẹ lólùwà Àbújá kan o. A gbọ́ wípé èèyàn kan ti padà gbẹ́mìí lẹ́yìn tí ọkọ̀ ojúrin pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan ṣe ìkọlù síra wọn lágbè tí a mọ̀ sí Ṣìkàkórẹ̀ lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kubwa ní orílẹ̀-èdè Àbújá o. A gbọ́ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá láti ẹni tí a mọ̀ sí Josephine Adeh ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọkọ̀ náà ló ṣàdédé ṣe ìkọlù pẹ̀lú ọkọ̀ ojúrin kan lẹ́yìn tó wà lólùwà Àbújá náà o. Wọ́n pe arábìnrin náà lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn dókítà ti ń padà ń jẹ́ kó di mímọ̀ pé ó ti padà gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti bẹ̀rẹ̀ sí ní jókòó bẹ̀rẹ̀ sí ní máa wòye ohun tó ṣẹlẹ̀ láti rí pé irú nǹkan bẹ́ẹ̀ ò tún wáyé mọ́ lágbègbè náà. Ní ìpínlẹ̀ Èkó, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbomi lójú báyìí ní àkókò tí wọ́n ń gbé òkú Bámiṣé Àyànwọlá sin báyìí lẹ́yìn tí ó kú sínú ọkọ̀ kan tí a mọ̀ sí BRT ní ìpínlẹ̀ Èkó lóṣù kejì ọdún tí a wà yìí o. A gbọ́ wípé òkú náà ni wọ́n ṣàdédé lọ sí ìtẹ́ òkú sí lẹ́yìn tó ń bẹ ní Atan ní Yàbá ní ìpínlẹ̀ Èkó lónìí gangan. Ìròyìn ṣàlàyé pé arábìnrin náà ló gbìyànjú láti wọ ọkọ̀ kan lágbè kan tí a mọ̀ sí Chevron ní ìlú Lẹ́kì níbi tó ti ń lọ sí ìlú Òṣòdì o. A gbọ́ báyìí wípé wàhálà náà ló wáyé lẹ́yìn ìgbà tí ẹni tí ó wa ọkọ̀ náà yẹn Andrew Omikoran tí wọ́n padà bẹ̀rẹ̀ sí ní èdè àìyedè kan nínú ọkọ̀ náà o. A gbọ́ báyìí wípé ọ̀rọ̀ rẹ̀ kan léyìí tó padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin yìí léyìí tí a mọ̀ sí Bámiṣé ni ó pe òun tó ń jẹ́ Ọmọlára láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ọkọ̀ náà ti ṣe ń gba ọ̀nà léyìí tí ò tọ́ tó ń ti ọ̀nà léyìí tí ò yẹ o. Ó tẹ̀wájú bákan náà wípé kódà ọkọ̀ òun ló kọ̀ láti gbẹ́nikẹ́ni sínú ọkọ̀ náà. Wọ́n pẹ́ lẹ́yìn rẹ̀yìn lọ́bẹ̀ sí máa gbọ́ ariwo tó ń ti fà á kẹjà kan léyìí tó wáyé nínú ọkọ̀ náà kó di pé arábìnrin náà padà wá gbẹ̀mí mì o. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìgbà tó yóò rí òkú arábìnrin náà ló ti ṣàdérí pé gbogbo àwọn ẹ̀yà ara rẹ̀ kankan ti padà kúrò níbẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré jù èèyàn tó tó bíi 16 ló ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn tí ìjì ilẹ̀ kan ṣàdédé wáyé lórílẹ̀‐èdè Malaysia lónìí o. A gbọ́ báyìí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tún padà ń gbẹ̀mí mì táwọn tún ra àwọn míì lẹ́yìn tó tó bíi 20 níye tí àwọn ìjọba ìlú náà sì ń wá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Ishmael Mohammed ló padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé èyí ló wáyé ní dédé aago 1 ọ̀sán ní ìgbà tí èèyàn bíi 16 ti padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ táwọn sì ń wá àwọn èèyàn léyìí tí ó tó 17 o.
Ìròyìn náà ṣàlàyé pé ẹlòmíì tó tún jẹ́ ọ̀gá àgbà kan níbẹ̀, ìyẹn Comic léè tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ní ìlú náà, ló pé orí padà kàn yọ bíi 61 yọ nínú ìṣẹ̀lẹ̀ léyìí tó wáyé lágbègbè náà. Ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Flying Eagles, ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti pé àwọn gbé ife wálé nínú ti ìdíje ti AFCON lẹ́yìn tí yóò wáyé lọ́dún 2023 o. Àgbọ́ báyìí pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà, ìyẹn Ladan Bosso, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ náà ṣetán láti pé wọ́n na àwọn ikọ̀ ti adúláwọ̀ yòókù kí ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó lè padà gbégbá orókè o. Àgbọ́ wípé ikọ̀ náà ni yóò máa wà kó pẹ̀lú àwọn ikọ̀ orílẹ̀-èdè mílẹ̀ tó tóbi 11 níye nínú ìdíje lẹ́yìn tí yóò wáyé lórílẹ̀-èdè Egypt o. Ikọ̀ náà ló yẹ pé wọ́n padà pẹ̀gẹ́dẹ́ nínú ìdíje náà lẹ́yìn tí wọ́n rí wípé wọ́n jáwé olúborí ní ti wáfù lẹ́yìn tí àwọn agbábọ́ọ̀lù náà tọ́jọ́ rí wọn ò ju bí 20 ọdún lọ. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà ló jẹ́ wípé ó gbìyànjú títí tí ikọ̀ náà tí wọ́n sì nà wọ́n bí ẹ̀ẹ̀méje lẹ́yìn tí wọ́n gbá bọ́ọ̀lù náà lólùwà Àbújá o. Ròyìn wọ́n ṣàlàyé pé akọ́nimọ̀ọ́gbá náà ló pé àwọn ṣetán láti rí wípé àwọn kojú òṣùwọ̀n tí àwọn sì rí pé àwọn ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Ìdíje náà ni yóò bẹ̀rẹ̀ láti oṣù kejì ọjọ́ 18 tí di oṣù kẹta ọjọ́ 12 ọdún 2023 o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ mú àgbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àwọn kì í tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ẹjọ́ ti padà sún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn síwájú báyìí lẹ́yìn táwọn àṣírí kọ̀ọ̀kan tú nílé ẹjọ́ lónìí o. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn Fẹ́mi Fálànà, ti padà sọ ìdí pàtó lẹ́yìn tí Olódùmarè ò tí ì gbẹ̀mí lẹ́nu ààrẹ Muhammadu Buhari o. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó mímọ̀ báyìí pé àwọn iléeṣẹ́ lẹ́yìn tó tó bí 5,000 níye ló ń jẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà lówó. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré jù èèyàn bíi 16 tóun ti èèyàn bíi 17 bákan náà ló ti kú tó sì tún gbẹ̀mí táwọn kan sì tún wá nínú ìjìnlẹ̀ kan lè tó wáyé lórílẹ̀‐èdè Malaysia. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Flying Eagles, ìyẹn Bosso, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Flying Eagles ṣetán láti gbígbá orókè nínú ìdíje AFCON lẹ́yìn tí yóò wáyé lọ́dún 2023. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí táwọn wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.